Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ jàre. Bó ṣe máa dánú bíyàn láàárọ̀ kùtùkùtù nìyẹn. Ó tọ́ ni, make it make sense. Àìtí ìbẹ̀rẹ̀ nǹkan àtà ìbẹ̀rẹ̀ ó ti ń kọ Mr. Muiwa àná olórí burúkú fake fake lawyer tí ò ní ṣe ń bà yẹn oní must go. Ṣé yẹn mo wá bẹ́ẹ̀ sọ bíbá? Mo ti bẹ́ẹ̀ sọ níjọ́, mo ti sọ àti sọ níjọ́ Thursday, ìjọ Sunday òun gbogbo ẹ̀ náà la fi sọ. Òtún dé láàárọ̀, òtún ṣorí ẹ̀ tún ṣòṣì ẹ kó sì dànù bí o. Ìwọ tó bá distract mi, ìpè ńlá máa fún ẹ. Ìyẹn ló gba dandan barracks lọ, àbí kó gbá sọ̀rọ̀ kí lọ kó lọ protest níbẹ̀. Olóbùkún ṣọ̀pọ̀n ṣe po ẹ̀kẹ́rẹ́ tán bá ní ó yá kọ́ lọ protest pé wọ́n ń sìn ìyálàyà inú ilé lẹ́ máa ti bá wọn, àwọn keypad warriors. Bàbá dẹ̀ máa sọ tán sí wa máa gbọ́, "I'm your fan, I'm your supporter." Tó bá jẹ́ pé Yorùbá ló fẹ́ kọ, fi àmì sí. Ṣé gbogbo yín gbọ́ mi? Tó bá jẹ́ pé Yorùbá lè fẹ́ kọ láàárọ̀, ẹ fi àmì sí. Tó bá jẹ́ pé òyìnbó ni, kọ́kọ́ wo dictionary kó tó kọ òyìnbó ẹ̀, because tí bá ti block ẹ, mo ti block ẹ nìyẹn. Má wá sínú inbox wípé ẹ àǹtí mi ṣe nǹkan kan o, wọ́n block mi. Tó bá yẹ pé Yorùbá ló fẹ́ kọ láàárọ̀ yìí, fi àmì sí a b, fi àmì sí. Tó bá jẹ́ pé òyìnbó ló fẹ́ kọ, wo dictionary kó tó kọ, because tí n bá ka nǹkan kan tó jọmọ́ pé bí èébú, tó dẹ̀ yẹ pé lójú tiẹ̀ òyìnbó ló kọ, máa block ẹ̀. Sórí bí táwa yìí, there is no time to check time. Àwọn ò ń bo à ń sọ irọ́ di òótọ́ ń bí, àdẹ̀ kí ń bo irọ́ ń bí, àdẹ̀ kí ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ń bí báyìí. We say it as it is. Tó bá jẹ́ ọmọ ìyá mi ló ń support wa tó sọ nonsense, I block them. Ẹ ṣé. Welcome on board, everyone. I want to greet you specially this morning. I never intend to come out, but ọ̀nàdàbà ń pèdè, ó ṣe bẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrín ló ń tirin. Gbogbo nǹkan tó ti ń awuyewuye tó ti ń lọ látijọ́ yìí, mo pretend pé mo rí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ṣó ti eyín? Mo máa ń sọ statement kan pé ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn, àbí kò yé yín? Kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, mo fẹ́ welcome gbogbo yín. I never intend to come out to make this video, but tọ́rọ̀ yẹn bá kọjá ìdíyìn mi ní láìkẹ́. Ṣó ti yé yín? Because tí n ṣe sọ kí n tó link YouTube àti Instagram, I went for Christmas shopping though. Mo yọ tí ń ṣe tiẹ̀ láti jọ tó ti tán náà Christmas ṣe pé òyìnbó lòun, food shopping lèmi lọ ṣe and everything, but I'm still going to go back again today. So I never intend to come online, yeah. Tó bá ṣe gbá lára mi ni màá ṣe ń wá. Ah, wetin beret no go see for Mercy Chinwo hand. Ẹ ṣáà máa ohun tí now, ẹ jẹ́ ká lọ straight to the point. I cannot remember the date now. Extra phone ọmọ mi, òun ni màá fi ń ṣe YouTube. Màá wá lo phone YouTube yìí, òun máa fi ń check nǹkan tí n bá fẹ́ check. But unfortunately, I don't have that. Mi ní iPhone yẹn bí mo mọ bí tó fi sí, so mo láti lo nǹkan tí mo ń check. So I stand to be corrected tí n bá ṣe mistake pẹ̀lú date. On Thursday ni bàbá Mohbad jáde, àbí? Ìgbà tí bàbá Mohbad jáde, ṣé ń gbọ́ mi? And ìgbà tí bàbá Mohbad jáde, ṣé gbogbo yín ń gbọ́ mi? Mi mọ̀ bí before kí bàbá tó jáde ni àbí after tí bàbá jáde. Fìlà mi ṣe wá jọ fìlà àwọn Yínká Aláṣeyọrí àti Mercy Chinwo báyìí. Jésù Kristi jọ dá mi lóhùn, tètè bá mi ṣe. Now, ẹ bá mi confirm, ṣéjọ́ yẹn ni mo update àbí ìjọ tí bàbá, Thursday ni mo update àbí? Delicious D, ah, èmi ò máa tí ní block yẹ.
Mo kàn ń fún ẹ ní time ni, ìtorí ìgbà tó dá mi lóhùn yẹn, orúkọ tó pè mí yẹn, ó pé bí orúkọ enemy tó dàbí fan ní ọwọ́ ẹ̀ kàn yá jù ní mi ní block yẹ. Ó tún sọ fún mi pé I said what I said. Èmi ló ń fohùn sílẹ̀ fún yẹn o. Ẹ èmi ló ń fohùn sílẹ̀ fún yẹn lórí platform mi. You said what you said. Ẹ̀yin moderator, ẹ má tí block ẹ, ẹ filẹ̀, ara wa ni. Èmi mọ̀ pé tẹ bá block ẹ sí, ó máa wá bẹ̀bẹ̀ lẹ́yìn. Ẹ jẹ́ kí n tún rí lẹ́ẹ̀kan sí, kí n rí nǹkan tó kọ. Ẹ filẹ̀. Ó mọ̀ pé máa ń ṣeré ńgbà mi abẹ́gbọ̀. Ó tún fohùn lẹ́ẹ̀fẹ́ mi. I said what I said. Alágídí ọmọ mi kúkú mẹ́ni tó wà ń bẹ̀ yẹ. Mo ń bọ̀, mo ń bọ̀. Yeah. Ẹ jẹ́ kí n máa sọ lọ now. Ṣé rántí pé mo jáde níjọ́ Thursday? Mi jáde, sorry, after tí bàbá ṣe tán. Ẹ jọ, ẹ máa mú, ẹ lọ mú fídíò yín o. I don't watch videos, but little tó bá sọ fún mi, máa farabalẹ̀, máa lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Màá wá come back láti wá sọ̀rọ̀ mi. Moderators, please be online, be online. Do we have any moderators online? Any nonsense comments, please, ẹ jù wọ́n sí bin, ẹ jù wọ́n sí kànga lẹ́sẹ̀kẹsẹ̀. Yeah, thank you. Am I communicating? Mo wá update níjọ́ yẹn. Ṣé gbogbo yín rántí? Mi fẹ́ waste time because mo ṣe ń lọ, mo ṣe ń jáde. Ṣé gbogbo yín rántí? Mo update níjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní Yọ̀mí àti Omíyalé, ṣe rántí? Mo ní CCTV lẹ sọ pé ẹ máa mú wá fún wa o. Mo ní ẹ má gbérọ́ wa o. Mo nígbà wo ni fóònù tán jí lọ lọ́wọ́ Àdúrà, báwo ló ṣe di CCTV? Ẹ kọ́kọ́ bá mi kọ̀ǹkọ̀. Ṣé gbogbo yín lẹ rí update yẹn? Because ẹ bá sọ pé ẹ rí, àdí lè lọ further. Màá kọ́kọ́ fẹ́ yẹ kẹ́ lọ wo update yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ̀yin moderators tẹ́ bá ń wò mí, ẹ lè gbé fídíò yìí later, kẹ́ wá fi lọ play gbogbo àwọn videos tán ṣe, kẹ́ fi play ẹ̀ lọ́dọ̀ yìí, because mo ò ní time. A sì lè wá analyse ẹ̀ later. Ṣé gbogbo yín lẹ rí? God bless you all. Ojú tẹ́ fi rí yẹn kò ní fọ́. 8 hours later tí mo jáde, tí mo fi update yẹn sí, Omíyalé sáré bọ́ta gbàm. Ẹ tún bá mi confirm yẹn. Omíyalé sá, èmi ò kí ń wo, àwọn èèyàn ló ń kọ́ fún mi. Ṣé ń gbọ́ mi? Omíyalé sáré bọ́ta gbà. Kò sí èpè tómíyalé ò ṣẹ. Onírọ́ ni mò ń pa, onírọ́ ni mò ń pa. Ṣé gbogbo yín confirm? Ó ń ṣe èpè yẹn kíkọ́ kíkọ́. Ó ń fi òkú bàbá Jèsè ṣépè, ó ń fòkú ìyá rẹ̀ mi ṣépè, ó ń fi gbogbo ọmọ tó ní lọ́wọ́ fi ń ṣépè. Ṣé gbogbo yín rántí jọ yẹn? Ó ṣépè yẹn burúkú burúkú. Ẹ̀rù bá ipe, báwo ni mo ṣe mọ̀? Ṣóye yín? Ìgbà tó bá fi díjọ́ kejì, and Omíyalé wept. Ó tún sáré bọ́ta gàgàgàgàgàgà. Ó ní òótọ́ ni BJ ń sọ, boyfriend ẹ̀ ló ń parọ́. Ó ṣàwọn ohun. Ṣé gbogbo yín wọ gbogbo yín àbí ẹ wo gbogbo yín? And Omíyalé wept profusely. Honey, your action makes your ẹ̀jẹ̀ máa action ẹ ló máa push reaction. Game tí mo bá wọn play nìyẹn. Mo jọ gẹ̀dẹ̀ sí wọn, gbogbo wọn dẹ̀ yan. Now I'm gonna tell you what is happening with the arrest, with the phone, with every damn thing this morning. Mo jọ gẹ̀dẹ̀ sí wọn ni. People were coming to me, "BJ, BJ, ah, ẹ wo báyìí." But èmi ju ọ̀gẹ̀dẹ̀ ni. Àwọn nǹkan tí mo dẹ̀ fẹ́ deduct nínú ọ̀gẹ̀dẹ̀ tí mo jù yẹn, mo ti deduct ẹ̀. Mo wá fẹ́ wá gbé yín débẹ̀ láàárọ̀ yìí. Ìgbà tí mo sọ̀rọ̀, Omíyalé bọ́tà. King White sáré bọ́tà, ó ń debunk. Olórí burúkú Fọláṣadé, àbúrò ìyá Mohbad tí ò jáde láti joy, Ó bọ́ta. Ó lulẹ̀ nation. Ìdààmú ti bá wọn láti ìjọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Àmọ́ ẹ kọ́kọ́ ẹ dá love and kiss bomi, ẹ dá love and kiss bomi. Ah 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 ah. Eléyìí ò ṣe competition, but màá máa gbé yín débẹ̀. I don't need to talk to anybody. Satellite mi ṣiṣẹ́ 24/7. Ẹ bá mi confirm, because wọ́n confirm fún mi pé ó lulẹ̀ nation. They were not settled láti jọ́ta ti sọ̀rọ̀ yẹn. Now this was what happened. Darosha, ṣé ń gbọ́ mi? Ẹ rántí pé òun ni bíi PA Mohbad. Darosha jẹ́ nǹkan kan nínú orin Mohbad. Ẹ bá mi kọ́ mi mọ bó ṣe jẹ́. Mo ṣàmì pé àbúrò Abọ́sẹ̀dé ni Ṣàṣàngélé. So Abọ́sẹ̀dé ó ń protect àdúrà, ó ń protect Darosha. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Èmi ò sí lórí Instagram. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ lè máa rí gbogbo update Darosha. Darosha bẹ̀rẹ̀ sí ní ra jewelries. When I mean jewelries, as in gold. Ó rà fún girlfriend ẹ̀, bíyàwó ẹ̀. Ó update, ó ná owó yẹn bó ṣe wù ú. Ṣòye yín? Ìbínú yẹn ló trigger Dàmọ́lá. I am putting it to you today authoritatively pé àdúrà kan ló bá Yomi chat. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Dàróṣà bẹ̀rẹ̀ sí ní náwó. Now Dàmọ́lá tí àwọn olùlẹ̀ nation tó wá ń ṣépè fún lẹ́ni, ẹ lọ wo Dàmọ́lá ní gbogbo last week, 2 weeks ago, ó ń celebrate Àṣànà lórí platform ẹ̀ ní, ó ń polówó irun Àṣànà. Kí ni Dàmọ́lá wá ṣe ń sìn tó bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè tó ń pè lọ́dàlẹ̀ adàlẹ̀? Ẹ bá mi pé Nigerian police, ibi báyìí láti nídìí wọn. Tí wọn ò bá ṣiṣẹ́, tí wọn ò bá ṣiṣẹ́, ọ̀run á bí wọn. Ó ti sọ wọn obvious sí pé Àṣànà ló pa Mohbad. I don't have the video, but I will tell you what is in that video. Ṣé ń gbọ́ mi? Tí wọn ò bá ṣiṣẹ́ lórí Ìdàmọ́lá tó mú yẹn, ah, ibi la máa ti dúró de Nigeria police. I swear with my grave, because ó ti wà so obvious pé wọ́n pa Mohbad ni. Inú ilé yẹn dẹ̀ ni Mohbad kú sí. Abájọ Ṣẹpẹtẹ́rì sọ with confidence ni. Ó ní inú ilé ni Mohbad kú sí. Ó ní tí kámẹ́rà bá tiẹ̀ wá nú ilé, ṣé kámẹ́rà kọjú síta ni? Ó ní ṣèbí inú ilé ló máa wà. Ó ń sọ bó ṣe ń fọwọ́ lu àyà ní. Ó ní inú ilé ni Mohbad kú sí. Ẹ jẹ́ máa sọ lọ. Ṣé nígbà tí Mohbad kú, ṣé ń gbọ́ mi? Mo tí ní gbé yín débẹ̀ bí Mohbad ṣe kú yẹn. Ẹ jẹ́ ká ìfihàn sílẹ̀. Ṣe rí bí Àṣànà ṣe ṣe nǹkan tó ṣe fún Mohbad? Ṣe rí pé gbogbo wọn ò sí ńbẹ̀? And I keep on telling you that. But bó ṣe ṣẹlẹ̀, ẹ tó mú ẹ Dàróṣà ò sí ńbẹ̀ yẹn, wọ́n pè ní ẹ tó mú fídíò, ó sáré ṣe recording bó ṣe ṣẹlẹ̀. Ẹ kò síbẹ̀ gbà tó ṣẹlẹ̀, bọ̀ bó ṣe ṣẹlẹ̀, ẹni yẹn tan fídíò. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá Àṣànà wí. Ọ̀rọ̀ tó ń sọ ló wà nínú fídíò yẹn. Ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ yẹn, ó sell Àṣànà out. Am I communicating? Ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn sell Àṣànà out ipò òun ló pa Mohbad. It is not too long video. Gbogbo etí Yomi sọ fún yín pé wọ́n ti send gbogbo video sóhun. No, 3 seconds video ni. Ṣẹlẹ̀ tó record yẹn, ó fún Dàróṣà ní recording. Dàróṣà wá ń lo, ó wá gé recording yẹn kéèké. Ah, tí ọlọ́pàá ò bá ṣiṣẹ́ wọn, tí ọlọ́pàá ò bá ṣiṣẹ́ wọn. Ẹnìkan sọ pé, "Why did you say the video is old?" Mo mọ̀ọ́mọ̀ sọ pé old.
Ṣé tí ń dùn ẹni? Mo ní mo ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn ní reaction wọn lèmi fẹ́ wò. Èmi máa mọ̀ sọ pé fídíò old reaction. Ṣé èmi lẹ fẹ́ máa bá ta ni? You cannot predict me. Èmi máa mọ̀ sọ pé fídíò yẹn old. Ẹ rí pé Kàrímọ́ tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, òun náà sáré bọ́ta, ó ní fídíò yẹn old. Ṣebí ẹ rántí pé Omíyalé sọ statement kan? Omíyalé sọ pé èmi ń bá wọn àwọn anti justice ṣiṣẹ́. Ó mọ̀ pé mo ti ń gbé yín débẹ̀. Ìgbà tó rí pé mo dákẹ́ láti ìjẹta, àwọn náà sinmi. Ẹ lọ wo gbogbo antecedent Omíyalé láti ìjẹta. Omíyalé ò fẹ́ justice o. It is just unfortunate ìpè ẹgbà láyè. Tó bá jẹ́ pé mo nǹkan tí mo sọ, ẹ dá mi lóhùn gbà yẹn, tẹ́ ẹ gba ọmọ ìwọlé. Mo sọ statement kan jọ sí, mo náà ya gbogbo yín lẹ́nu pé ọmọ yìí ti ń bá wọn olùlẹ̀ nation ṣe tó dẹ̀ ń pretend fún yín. Ẹ wo Omíyalé. Omíyalé wá, ó wá ń wọ́ta gbogbo nǹkan tó ń sọ nípa audio, nípa ọmọ yìí Dàmọ́lá. Ó ń water ẹ̀ down, ó ń water ẹ̀ down. Ó nírọ́ ni wọ́n ń parọ́ ni wọ́n ń ṣe ni. Kò sí irọ́ kankan bẹ́ẹ̀. I am telling you this now from the place of truth. Ẹ máa gbọ́ o. Ṣẹ́rí, wọ́n ti fi mi mọ how many minutes tó fi record video yẹn, but ṣẹ́rí ètò sọ, èmi ò tí rí video yẹn o, but 3 seconds video yẹn, ṣé kò sáwọn kíní? Ẹ bá mi delete ẹni olórí burúkú. Ṣọ́ sọ fẹ́ pé ọ̀rọ̀ àwọn òyìnbó là ń sọ bí tó wá ń ṣe hy àbí kí ló kọ síbà? Àmọ́ sọ fẹ́ pé àwọn aláwọ̀ funfun ló wà níbà. Orí ẹ̀ burú, ṣoṣi ó ṣọ̀nà ya ní. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣe rí ẹni tó mú kinní yẹn, ó send ẹ̀ sí Dàróṣà. Wọ́n wá gé kéékèèké sọ́wọ́ ara wọn. Nǹkan tó fi jẹ́ ká rí justice. Ṣé gbọ́ mi? Wọ́n wá ń gé kéékèèké, wọ́n wá fi ń exploit àṣànà. Wọ́n ti fi gbowó tán lọ́wọ́ àṣànà, wọ́n wá fẹ́ máa fi gba owó lọ́wọ́ àwọn. Wọ́n ti mọ̀ pé àwọn ò ní dáwó kankan náà, because ṣe rí àtòmíyalé o, àti Yọ̀mí o, àti kí ló wọ́n pè kí ni ẹ̀, àti lé wọn kúrò ní ilẹ̀, àti lé wọn kúrò nílùú, àti lé wọn sẹ́yìn odi. Ṣóyè yín now? Bóyá full video ló wà lọ́wọ́ ẹni yẹn ni o, bóyá short video ni o, but wọ́n ti fi gbowó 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 lọ́wọ́ àṣànà. Bí àṣànà ò wá fún wọn lówó mọ́ ni o, kò yé mi. Wọ́n tún wá direct ẹ̀ wá sí ọ̀dọ̀ òpònú Omíyalé àti Yọ̀mí. Ẹni pé tó ń bá wọn chat yẹn, ó ń demand fún 3 million. Wọ́n ní kó fún wọn fídíò pé tó bá, èmi ò rí fídíò nǹkan tí Yọ̀mí ṣàlàyé lórí platform yìí. Ṣé ń gbọ́ mi? Wọ́n ń bá wọn chat, wọ́n ní kó fún wọn ní 3 million. Tí ọlọ́pàá ò bá gbé gbogbo àwọn tó wà ní ilé yẹn sìn, now we know that there is something wrong somewhere. Tí wọn ò bá gbé gbogbo wọn, mo dẹ̀ ń sọ kí ni mo ń sọ authoritatively tí if the police should release Damola, we are going down for it. Gbogbo nǹkan tá a bá ní la máa fi jà. Gbogbo nǹkan gbogbo àtẹ̀ntí ò kí ń ṣáná sí kámẹ́rà tẹ́lẹ̀, à bẹ̀rẹ̀ sí ní máa ṣáná sí kámẹ́rà sìn. Àwa ẹ̀ direct justice for Mohbad wa, à direct ẹ̀ sáwọn Nigerian police, please. Ṣé nǹkan tí mo sọ yé yín? Damola should not be released. Damola should tell us what is behind the video. Damola should tell us what happened. Àbí kan tí mo sọ yé yín? Àbí kan tí mo sọ yé yín? Wọ́n wá fi exploit owó nǹkan tó pa ọmọ ẹ mú síta, kẹ mú kẹ lọ mú fún tẹ́ ẹ bá tiẹ̀ mú fọlọ́pàá tọlọ́pàá tọlọ tó jẹ́ pé mo rántí pé àwọn ọmọ yẹn sọ́ngbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú Mohbad, tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, wọ́n ní ṣẹpẹtẹ́rì náà ló sọ, ó ní kó kó evidence lọ fọlọ́pàá. Àwọn ọmọ yẹn làwọn débẹ̀, wọ́n ní ọlọ́pàá sọ pé káwọn ń lé àwọn padà, ọlọ́pàá ń lé wọn padà, wọ́n ní àwọn ò tí ì ready. Àbí kan tí mo sọ yẹn yín?
Mohbad kú, ẹ tún wá fi evidence tẹ ní, ẹ fi ń exploit ará ìlú. Ah, ayé mà níkà o. Ẹgbẹ́ ọ̀kọ̀ọ̀kan tó ní, ah, mi ní fóònù. Wọ́n ní Fọláṣadé sọ statement kan lánàá, àbúrò ya Mohbad. Wọ́n ló sọ pé ẹ lè rí justice. Ah, Mohbad ṣílé, ó ṣíléyà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ̀ ní ṣíléyà. Bó bá jẹ́ ìyá yín, bó jẹ́ bàbá yín, bó jẹ́ ẹ̀gbọ́n yín, bó jẹ́ àbúrò yín, bó jẹ́ bí yín ló jẹ́ ọ̀tá sí yín, ló máa fa wàhálà fún yín lọ́jọ́ iwájú. Kọ́dún yìí tó parí, kọ́ ló ń tú àṣírí wọn, kó fi wọ́n wọ̀n fún yín. Tó bá jẹ́ nǹkan tó súnmọ́ yín ní sọ́run, tó yẹ pé you don't know how to go about it láti cut wọn off, Ọlọ́run ọba ìmọ́lẹ̀ lẹ́ni á kó sí wọn nínú, àwọn ló máa rìn lọ, àwọn ló kàn máa mọ̀ọ́mọ̀ fiẹ́lẹ̀ tó máa kàn fàjà tó máa fiẹ́lẹ̀. Ah, ẹ wọ àwọn tó wà ń sọ̀rọ̀ àǹdí sí yín. Olórí burúkú ni gbogbo ẹbí tí Mohbad bá tán, àfi bàbá Mohbad nìkan, bàbá Mohbad nìkan. Ẹ lọ wò wọ́n lórí Olùlẹ̀ Nation, ara wọn ò balẹ̀. Ṣé nígbà tí mo kọ́kọ́ ju update yẹn sí wọn níjẹta, inú wọn ń dùn. So nǹkan tó dàbò ṣẹlẹ̀ ni pé ìgbà tó Omíyalé bọ́ta tó ń condemn first update mi, wọ́n pè é padà pé wá, BJ ti cover wa, let's dance to BJ's tune, jẹ́ ká lọ support nǹkan tí BJ ń sọ. Èmi dẹ̀ ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn ni. So definitely fóònù àdúrà tó fi ń chat yẹn, àdúrà náà ní fídíò yẹn lọ́wọ́. Reason tó ṣe ń pamper àdúrà, kí ló mú olórí burúkú King White tó sáré lọ ń petition? Kí ló mú King White tó ń protect àdúrà? Gbogbo yẹn ní ṣoríire, ẹ ní ṣoríire. King White, King White, òkú ló máa di ajá ẹ, ló máa di èkó ajá, ló máa di òkú ẹ. Kí ló kún ẹ pẹ̀lú family Alọ́ba náà? Ẹ Dàróṣà ló arrest Dàmọ́lá. Wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ mọ̀ pé mo máa ń sọ, mo ní even tá a bá rí justice through lawyer, ṣe pé mo máa ń sọ, mo ní tá a bá rí justice through lawyer, mo ní wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ jọ̀ọ́, ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi. Ìwọ tó bá mọ̀ ẹ́ pé àbòsí ló fẹ́ ṣe inú justice yìí, ẹ lọ jókòó sẹ́yìn. Á pè yín, á pè yín tá a bá ṣe tán. Please, ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi, ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi. Ẹ wá bá mi wò báyìí. Tó bá wá jẹ́ àdúrà gan ló jẹ̀bi, why are they protecting àdúrà? Ikú tó pa Mohbad la fẹ́ mọ̀. Kò bá jẹ́ ìyá ẹ̀ ló pa, á jìyà ẹ̀. Kò bá jẹ́ bàbá ni, á jìyà ẹ̀. Kò bá jẹ́ àwọn àbúrò, àwọn ẹnikẹ́ni tó bá pa Mohbad, ó máa jìyà ẹ̀. Why tó ṣe ń protect àdúrà náà? Bí nǹkan ṣe ṣẹlẹ̀ yìí, ṣèbó jẹ́ kí inú gbogbo wọn máa dùn ní pé àṣírí àṣànà ti ń tú o. Why are they quickly protecting àdúrà? Kí ló mú Dàróṣà tó sáré lọ arrest Dàmọ́lá? Wo gbogbo yín, mo máa ń sọ kinní kan bí ọ̀rọ̀ tí mọ́mí Rich Great Sunday Sunday, ó ní Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kí a ṣe bí pẹ́ láyé. Number one, kójú ẹ lè rí bí kó lè jẹ times 100 ìyà tó jẹ́ káwọn ọmọ aráyé go through. Am I communicating? Èèyàn dáadáa ló ń tètè kú o. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn imam, àwọn pastor, good pastor ni mo ń sọ. Ẹ náà, àwọn wo ló máa ń tètè kú? Bíbélì jẹ́ kó yé mi pé a mú olódodo lọ ṣáájú kinní kan. Mo mọ bó ṣe ń pòwe yẹn, ṣùgbọ́n ẹ̀rẹ́ níbí apẹ́láyé ojú àríbi, a máa ṣe yamayama at the age of 60 something, a máa ṣorí burúkú lórí internet. Am I communicating? No, ṣebí gbogbo wa ń wá justice ni. Mo wá ń gbọ́ tó sọ pé àwọn olùlẹ̀ nation Wọ́n ní kán tiẹ̀ wá bá ọwọ́ Wùnmí ń bẹ̀, ọwọ́ Àṣànà ń bẹ̀, kó jẹ́ pé òun ló pa Mohbad. Wọ́n ní kò ká.